Now, mo fẹ́ béèrè pé initially mo sọ pé ṣé kò máa wà demanding fún ẹ pé school ẹ àti combining that with modeling. How are you able, because mo mọ̀ pé o ṣe JAMB recently, how are you able to find the balance? Because irú èmi sìn, it's very hard for me láti take care of social media mi fúnra mi. I know you said your mom handles you, but engagement nígbà míì, you also, you want to be present in your own thing. Is it fun for you or is it work or both? Báwo ló ṣe fẹ́ describe experience ẹ when it comes to engaging your followers or supporters?
It's not really challenging. Most times, chef, anytime I post like mostly in the night. It's in the night that I used to post, like mostly my posts on like TikTok, usually in the night. Because you have time to be able to do everything and just post it at once.
Okay. So mo wo ìkan náà post ẹ, and in fact tó jẹ́ pé bí two sides of you, makeup and without makeup. Mo wo transformation tó ṣẹlẹ̀ tó jẹ́ pé wọ́n gbé ẹ from one high level to another high level, and I think that's part of what you do. Oh, nice back on. How do you feel? You know, Chomo, sometimes in your natural skin, you are the bomb, and when you make up, ó tún máa wà so on point. Tell us about that experience as a model.
Well, it's nice because seeing yourself in another it's another form. Ẹ mọ̀ pé difference ẹ máa wà, like bí mo ṣe máa rí ara mi sìn tí mi ò ṣe makeup àti bí mo ṣe máa rí ara mi tí n bá ṣe makeup. So ìgbà míì mo kàn máa ń wò pé, ah ah, ṣé mi lè gan? Mo kàn máa padà lọ sí ibi tí mi ò ṣe makeup, máa lọ wò, máa wá padà lọ síbi tí mo ṣe makeup. Ẹ ṣá, ó nice ṣá.
Yeah, reason tí mo ṣe ń sọ ni pé ó dàbí wà pé kàn sọ pé bíi pé teaser, like as if like maybe on tease. Ó dẹ̀ nice because nígbà míì gan ó máa ṣòro láti pé tí ò bá ṣe pé bóyá maybe you show pé, I mean, tí wọ́n bá gbé méjèèjì papọ̀, it will be very rare and very difficult to say for somebody láti believe pé they are looking at the same person for good new, because either way, either or, you are very very you nǹkan káyọ̀ sọ pé ó wà beautiful, ó wà cute, ìkejì kó wá sọ pé ó tún wà smashing. That's to say that you are fearfully and wonderfully made. Now, jẹ́ ká padà sí aspect our parents ẹ̀. From what you are saying, you definitely have supportive parents. Ṣó lè sọ díẹ̀ fún wa nípa the kind of ṣé àwọn parents ẹ, for example, ṣé wọ́n máa discourage ẹ nígbà lẹ́yìn tí o ti wà interviewed on BBC and everything? How did you start your own social media handle? Torí pé ọmọ kékeré ṣì ni ẹ. I don't mean to talk you down or talk down on you, but nítorí age ẹ, right? Tó ṣì wà ní school. How did you start your social media handle?
Page Instagram mi, mọ́mì mi ló bá mi ṣí, so mo ti ṣí kí n tó ṣe interview BBC yẹn, so wọ́n tiẹ̀ ti bá mi ṣí kí n tó ṣe interview BBC. Àti page TikTok mi, actually, TikTok daddy mi ni, but wọ́n kì í lò, wọ́n kàn ṣì ni wọ́n kì í lò, so èmi ni mo máa ń sábà lò. Mo kàn change orúkọ yẹn ni. But ìgbà tí mo wá ṣe interview yẹn, ẹ mọ̀ pé téèyàn bá ti wà ní limelight already, tó bá ní page, like going back is a no no, because you have o ní láti máa wà consistent pẹ̀lú post ẹ, ṣe understand? So mi ò kàn lè drop padà lọ pé kí n má máa ṣe anything. Mo ní láti ní handle tọ̀dọ̀ mi tí mo máa máa wà active lé lórí, and so far so good, they've been pushing and supporting me.
Amazing. Obviously, you have very, very caring and amazing parents. For example, being able to start The Instagram, your mom being able to pioneer that. And you must be close to your dad for you to have been able to have access to his phone. Kò dẹ̀ ṣe pé láti gbé call or kò kàn send message, ó tún wá create, ó tún wá change channel wọn. Báwo ni relationship ẹ ṣe rí pẹ̀lú dad ẹ, if you can let us know?
Mi àti daddy mi báyìí la ṣe jẹ́ 5 and 6. So, kò kí kò sí nǹkan tí mi ò, anything tí mo bá fẹ́, wọ́n máa fún mi. So tí mo bá fẹ́ lo phone, like mo lè mú gan kí n má sọ fún ọ, kí n kàn mú lọ ṣe nǹkan tí mo fẹ́. Even up till now gan, mo kàn lè mú phone kí n kàn ṣe nǹkan tí mo bá fẹ́ ṣe ń bẹ̀. So èmi àti daddy mi báyìí.
Wow. Má jẹ́ kí n máa lọ create, mi máa ní dá jàgboro sílẹ̀ nídìílé yìí. I'm sure you love your mom too.
Yeah.
Absolutely. Now that shows that this ẹ̀kọ́ ló jẹ́ fún àwọn parents. Àwọn òbí mi wà tó yẹ pé tí ọmọ bá ti gbóhùn wọn lẹ́yìn kan lọ sápamọ́ àbí kan sáré kan lọ lẹ̀ kán má fẹ́ nìkan bá wọn ṣe, tó dẹ̀ pé fóònù wọn no go area ni. Of course, everybody, the handset náà ń pè náà, but kí ọmọbìnrin kó tó ní that kind of confidence and the freedom tí daddy ẹ̀ náà ní, because ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ti wá sórí ètò yìí náà sọ fún wa pé bí àwùjọ wa ṣe rí lénìí, ó ní láti ṣe pẹ̀lú bí àwọn òbí ilé ṣe rí. Wọ́n ní bí ọ̀dẹ̀ ò bá dùn bí ìgbẹ́ ní ìlú ń rí. Àìmọye nǹkan tá à ń rí bí anomalies, àṣemáṣe àti àwọn excesses, drugs and nudity, prostitution, wrong girls, other things tá à ń rí ń gbòòrò, crime, kidnapping, púpọ̀ lọ́ọ̀ ló jẹ́ pé àtilẹ̀ ló ti wọ́ wá. Poor parenting or total lack of parenting òun ló fà á káwọn parents má present life ọmọ wọn. Ẹ wá wo bí relationship young lady yìí ń sìn, bó ṣe jẹ́ pé the parents are present, the mom is the manager, the mom helps her. In fact, wọ́n wà proud of her, wọ́n wà positive, because àwọn òbí mi, ọmọ wọn bá ṣe dáadáa, wọ́n ṣoríire ju ibi tí wọ́n wà láyé lọ sìn, ṣùgbọ́n ìgbà tó bí ò sí ńbẹ̀. But you can see the parental presence, the parental participation, the parental engagement, and I'm very, very happy to hear that you have parents that are coming through for you. Now, as a person, ibo ni orí tí okay, jẹ́ kí n béèrè báyìí. Kí làwọn nǹkan mi tó tún máa ń ṣe yàtọ̀ sí pé òun lọ sí school, yàtọ̀ sí pé òun ṣe modeling? Ṣé a tún rí àwọn other things tó tún máa ń ṣe tó yẹ pé you know you are good at them?
Mo like àti máa kọrin, mo like àti máa jó, mo dẹ̀ máa ń ṣerun, like mo máa ń ṣerun fáwọn èèyàn.
For real? Ah, irun tó tún fi kún yẹn, really? Ah, wọ́n mọ̀ pé no do no do náà, ó máa kò sí, you are a global figure already. Either kó lọ gbé ìlú òyìnbó ni, either kí, of course, either kí o máa lọ káàkiri kó máa ṣe modeling kìíní ẹ̀, because a sì ń rí ẹ bá sọ̀rọ̀ ń sìn pẹ̀lú kan tó yà sáré lọ chase mother ẹ pé ẹ wá o, ẹ jẹ́ ká ṣe interview pẹ̀lú ṣá lè rí brand yín bá ṣe interview ká tó mọ̀ ohun tó ṣẹlẹ̀ ń sìn, bóyá a máa gbúrò ẹ sí Canada next week, ó di Australia ọ̀túnla, ó di America. Interview gan àti ń sọ̀rọ̀ ẹ̀ láti ṣé early April láti ń sọ ni àbí late March, mi tẹ̀lé rántí dáadáa mọ́. So ó jẹ́ nǹkan tó yẹ pé you're gonna be definitely, definitely, definitely big globally. And now tó jẹ́ pé it's not just modeling that you are doing. Tó bá find ara anywhere in the world else, tó bá ṣe pé ó fẹ́ live elsewhere, irun ṣíṣe yìí, ha, àwọn tó wà l'abroad á jẹ́rìí sí wípé téèyàn bá mọ̀ ṣe tó dẹ̀ mọ̀yàn, ó tó ṣẹ́ lọ́tọ̀. Àìmọye àwọn èèyàn tó wá ń bí tó yẹ pé professionals ni wọ́n tó jẹ́ graduate, ṣùgbọ́n tẹ́pọ̀n tiẹ̀ bọ́dà irú àtàtì máa lọ sọ pé à ń lọ wáṣẹ́ kan ṣe ń sìn, tó jẹ́ pé nǹkan tó fi ń gbéra nìyẹn. So iṣẹ́ ọwọ́ náà ò dáa. Ó ṣe wá kó gbogbo ẹ papọ̀, gbogbo nǹkan tó fi ṣe celeb ló kó papọ̀ yìí: irun ṣíṣe, fashion, orin kíkọ, entertainment, catwalk, catway, catering, catting, walking. Ìyẹn náà, beauty and modeling. Báwo ló ṣe ṣe ìwọ nìkan tán?
A kàn ń push gbogbo ẹ̀ papọ̀ náà ni. A ṣá máa rí nǹkan anyone tọ́lọ́run bá sọ pé a máa fi ṣe, so a kò pa gbogbo ẹ̀ papọ̀, Ẹ mọ̀ pé ní Nàìjíríà yìí, iṣẹ́ kan ò kò pè wá, so ká kọ̀ kó gbogbo wọn papọ̀ ni.
Ah, Catherine, in fact, apparently wà blessed o. Ṣé this kind of intelligent girl ọgbẹ́ pẹ̀lú? You are so smart. Ó mọ̀ kọ́ táwọn Yorùbá máa ń sọ. Nǹkan tó sọ ẹ̀ jẹ́ kí n sọ ní òwe Yorùbá. Wọ́n á ní ọ̀nà kan ò wọjà. Bó ṣe sọ pé Nàìjíríà pàpà kó gbẹ papọ̀, Yorùbá rí pé ọ̀nà kan kò wọjà. Ó tọ́ ló dẹ̀ sọ o. Ó tọ́ ló sọ, orí sọ dáadáa. You really situate it very, very well. And you are good at what you do. I know you sing very well. And I'm very happy. Oh no, you dance as well, which is also an asset. Ẹlòmíì, ijó ẹ̀ ni wọ́n ń jó tà, kó kàn jẹ́ ijó tó máa decent ṣá ni. Because dancing ò dúró lórí pé kán lọ máa kàn máa ju body wọn, kán máa lọ rèdí wájú olórin àbí kán máa lọ ṣàyà gbangba. Bí ó ṣe pé dancing itself is like, it's a skill now, it's an art, let me put it that way. Tó yẹ pé àwọn èèyàn ń ṣí dancing schools gan, tó yẹ pé wọ́n tún ń get professional nípa ẹ̀. So ìwọ nìkan, ẹnìkan kọrin láyé àtijọ́, ó ní ìlú mẹ́ta èèyàn kan ṣoṣo, ìlú mẹ́jọ èèyàn kan ṣoṣo. Ìwọ nìkan sìn gbogbo profession tó dẹ̀ kó yẹn, kò sí tí ò dá dúró, kò dẹ̀ sí tí ò jáwó ń bẹ̀. Ibi tó dáa la máa gbúrò ẹ̀ sí, lágbára la máa gbúrò ẹ̀ sí. Mo fẹ́ béèrè lọ́wọ́ ẹ, now that you have found yourself in the limelight like this, tó bá look back, because mo ní at least mo mọ̀ ẹ́ rí, ó jẹ́ ní tí mo mọ̀ rí láti ilẹ̀, mo mọ̀ àwọn òbí ẹ̀ rí kó tó bí ẹ pàápàá. So inú mi dùn pé èmi àti ẹ̀ la wá jọ ń jókòó ní global platform sí tí gbogbo ayé ń wò wá.